Ọdún bá ti dé, ẹ jẹ́ ká sọdún, àmọ́dún kó ọpẹ́ mọ́ ló yẹ wá. Ọdún bá ti dé o, ẹ jẹ́ ká sọdún o, àmọ́dún kó ọpẹ́ mọ́ ló yẹ wá. Àmọ́dún wa èsì kò ọpẹ́ ló yẹ wá o. Ẹni tí ọjọ́ orí rẹ̀ ẹ bá lékún kó máa dúpẹ́ lọ́dún. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ní. Àjọ̀dún oríkà adùn Olúfẹ́mi Ìṣọ̀lá Gbadéró. Ńlọpẹ́ tí a fi jẹ́ ṣàṣeyẹ lónìí o. Àjọ̀dún orí rẹ̀ pé mo bọ̀ yọ̀ mo bọ̀ dúpẹ́, ó sì yẹ kájọ mọ́ yọ̀ ṣẹ̀ṣẹ̀ ká mọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Adébóyè o, ọmọ níyì bẹ́ẹ̀ ló ń gbọ́. Ogun lọ lára rí ó sì mọ̀lẹ́ ọ̀yá gbéra ńlẹ̀ òdìdé. Tàti wéré ní ìtẹ́kùtẹ̀ ilé ò tàsùn padà ní tìgì àjà. Bàbá onígbẹ́kun ọmọ ẹ̀kọ́ mọ́ tàti wéré ọ̀yá gbéra ńlẹ̀ òdìdé. Ó kú ọdún lónìí o, mo bọ́ dúpẹ́. Ọdún rẹ pé ọdún rẹ kò bọ́ láyé kọ́ ọmọ dúpẹ́. Torí bá a bá dúpẹ́ lọ́wọ́ orí ẹni tán, ká dúpẹ́ lọ́wọ́ orí ìyá àti bàbá tó bí wá sílé ayé o, ká tún mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Èmi ọmọ afẹ́nàpamọ́ ògùn lójú àṣà bí mo bọ́ dúpẹ́ lónìí ọjọ́ bí rẹ̀ ipò tún lè kàn sí. Ìwòye àmọ́dún kéré gbogbo sùn wá bọ̀ kọ́ wá pẹ́ láyé. Òní sọdún ìbànújẹ́, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ìwọ lọmọ Olúgbọ́n àgbẹ̀ ọmọ ọba Yámù, ọmọ Olúgbọ́n Sákìn. Ìwọ lọmọ ọlọ́lá tí mò ń kó abẹ́. Mọ́tò yìí ká mi lẹ́kùn lé mọ́, mo ti dá dọ̀dọ̀ mi, ọmọ yìí dọ̀dọ̀ lérí ìdọ̀. Èmi gbájúmọ́ lọ́la àti sákẹ́kẹ́, èmi màmá gbájúmọ́ lọ́la àti bàbàjà. Bàbá lọ́wọ́ ọmọ ẹni tọkọlá sọ́wọ́ mi nílé Olúgbọ́n Sákìn. Ọmọ apẹ́gun mọ́pẹ́ àyàn òkú ọdún. Ọdún yóò kò ní jáse mọ́. Ìwòye àmọ́dún ká tún jọ rere ọjà kájọ pẹ́ láyé. Ọmọ àrọ̀ ní gbọ́nra jìgì dẹ́rù oògùn nù. Ọmọ Olúgbọ́n Sákìn. Olùkiri ibi tí bẹ́ẹ̀ bá rọ́ni lókè odò. Ẹ mọ́mọ́ máa kó ẹ mọ́mọ́ mọ́fà ẹ yá máa rí bàbá bẹ̀yìn tẹ́ ẹ bá ti jí. Lónìí wọn lọ rè é nájà tare. Ọ̀la wọn lọ rè é nájà yèrè. Nílé Olúgbọ́n ni mò ń kì lọ́wọ́lọ́wọ́. Ọ̀túnla wọn lọ rè é náta pọ̀.